Aláròye máa wí o.
Àwọn agbébọn pa Òbésèré lẹ́yìn tí wọ́n gbowó ìtúsílẹ̀ lọ́wọ́ àwọn ẹbí ẹ̀ ní Ìṣùà Àkókò. Àwọn èèyàn Ìṣùà Àkókò ní ìjọba ìbílẹ̀ ìlà-oòrùn gúúsù Àkókò ti kẹ́gbàjarè sí ìjọba lórí itú táwọn ajínigbé ń fi wọ́n pa lágbègbè náà. Àrọwà yìí ló wáyé lásìkò táwọn èèyàn ìlú ọ̀hún ń fẹ̀hónú hàn lọ́jọ́ Àbámẹ́ta Sátidé, ọjọ́ 28 oṣù kejì yìí lórí ikú ọ̀kan nínú àwọn èèyàn pàtàkì ìlú ọ̀hún, ẹni tí wọ́n porúkọ rẹ̀ ní Òjó Gbàrà. Ọkùnrin táwọn èèyàn mọ̀ sí Òbésèré ọ̀hún làwọn agbébọn kan jí gbé lójú ọ̀nà Etí-Òsè sí Ìṣùà lọ́jọ́ 22 oṣù kejì ọdún 2026 yìí. Àwọn ajínigbé ọ̀hún béèrè owó ìtúsílẹ̀, gbogbo ìlú sì jùmọ̀ dá owó náà jọ tí wọ́n sì lọ́ọ́ gbé e fún wọn. Lẹ́yìn ọjọ́ díẹ̀ tí wọ́n gbé owó lọ tán làwọn ajínigbé ọ̀hún tún pè padà, wọn kò sì fi bò fáwọn aráàlú pé kí wọ́n wáá gbé òkú Òbésèré nítorí àwọn ti lù ú pa sọ́dọ̀ àwọn. Láti ìgbà náà làwọn ọdẹ àtàwọn ọ̀dọ́ ìlú ti fọ́n sínú aginjù láti wá òkú Òbésèré náà ní àwárí. Ọjọ́ Àbámẹ́ta Sátidé ọ̀sẹ̀ tó kọjá yìí ní akitiyan àwọn èèyàn ọ̀hún so èso rere pẹ̀lú bí wọ́n ṣe ṣe alábàápàdé òkú rẹ̀ nínú igbó tí wọ́n pa á sí ní ìpínlẹ̀ Edo. Ṣe láriwo ẹkún sọ láàrin àwọn èèyàn bí wọ́n ṣe ń gbé òkú ọkùnrin yìí wọ ìlú lọ́jọ́ náà, pẹ̀lú báwọn aráàlú ṣe bara jẹ́ gidigidi tí wọn kò sì lè pa ìbànújẹ́ wọn mọ́ra. Ẹ̀wù bùbá àti ṣòkòtò aláwọ̀ ewé tó wọ̀ kúrò nílé ló sì wà lọ́rùn rẹ̀, kò sí bàtà lẹ́sẹ̀ rẹ̀ mọ́. Bẹ́ẹ̀ làwọn ajínigbé ọ̀hún kọ̀ láti tú okùn tí wọ́n fi de ọwọ́ rẹ̀ méjèèjì síwájú. Okùn yìí sì wà lọ́wọ́ rẹ̀ síbẹ̀ lẹ́yìn tí wọ́n pa á tán, léyìí tó fi hàn pé ṣe ni wọ́n dè é lókun títí tó fi kú. Ààrẹ ẹgbẹ́ ọ̀dọ́ ìlú Ìṣùà Àkókò, Ọ̀gbẹ́ni Abímbọ́lá Olúwàfẹ́mi, sọ nínú àtẹ̀jáde kan tó fi síta pé ohun tó ń ba àwọn lọ́kàn jẹ́ jùlọ ní ọ̀nà táwọn ọ̀daràn yìí fi ń pa itú ọwọ́ wọn náà bí ẹni pé kò sẹ́ni tí yóò mú wọn. Ó ní àkókò yìí kì í ṣe èyí tó rọrùn rárá fáráàlú, nítorí kò sẹ́ni tó fẹ́ lọ sóko lọ ṣiṣẹ́ oúnjẹ òòjọ́ rẹ̀ mọ́, tí àti rin ìrìn àjò lọ sílùú òdìkejì fún ohunkóhun sì tún jẹ́ ìnira nítorí ìbẹ̀rù kí wọ́n má bàa jí wọn gbé. Olúfẹ́mi ní àhesọ tí àwọn ń gbọ́ ni pé ọwọ́ àwọn agbófinró ti tẹ ọ̀kan nínú àwọn afurasí ọ̀daràn tó pa Òbésèré ní ìpínlẹ̀ Edo. Ó ní ẹ̀bẹ̀ làwọn ń bẹ Gómìnà Lucky Aiyedatiwa kó bá àwọn ṣe ìwádìí ọ̀rọ̀ náà dáadáa, kó sì rí i dájú pé ẹlẹ́ṣẹ̀ àwọn ọ̀daràn náà kò lọ láì jìyà. Bákan náà ló tún rọ ìjọba àtàwọn ẹ̀ṣọ́ aláàbò láti gbé ìgbésẹ̀ lórí pípèsè ààbò tó péye fáwọn èèyàn ìjọba ìbílẹ̀ gúúsù ìlà-oòrùn Àkókò. Olùṣeyẹ Ìyíáde ló ṣàkójọ ìròyìn yìí fún Aláròye. Faith Adébọlá ló kà á sétígbọ̀ọ́ yín.